Ọ̀yọ́ National Park yẹn, a whole economic activity ní ṣẹlẹ̀ nínú park yẹn. Àwa la fọwọ́ fà á o. Òun ló wá kọ́ sí insecurity tàwa ń bẹ̀. Lábẹ̀rẹ̀ láti northern side, Zamfara ni for example. Kò sí tó jẹ́ masdaru tó jẹ́ ìpìlẹ̀ dààmú tó bá wọn bẹ̀ ju pé wọ́n discover pé wọ́n ní gold àti lithium lọ. Ọjọ́ tó ti discover yẹn wà láti dé bá wọn. Kí ló fà á? Nígbà tá a discover oil ní Delta, tá a discover oil ní Bayelsa, gbogbo òlú nílò. Nígbà tá yìí discover ti yín, ẹ fẹ́ máa dá a lò. Ìfẹ́ máa dá a lò yẹn, ó di pé ká má lè discover, má lè declare ayé federal government pé ìkọ́bá yẹn wà ń lu wa o. Àì declare rẹ̀, ẹ wá lọ hire àwọn machinery outside the country. Àwọn abáyé ṣe kí ni? Àwọn abáyé wà jáde. Àwọn abáyé wà jáde táwọn discover pé àìtì ẹ̀rí làákàyè. Àwùsá wọn láti òmò tó mọ wọ̀rí. Ẹ̀yin òmò tó mọ tẹ́ gbé dání, tábà ti fún yín lọ́wọ́ kékeré kan, àwọn ọmọ kọlọ lútiwá. Ojú yín wá já sí tánsìn, wọ́n fẹ́ gbà lọ padà tó possible. Bí wọ́n ti ń ṣerú ẹ̀. Ọ̀yọ́ National Park yẹn, a whole economic activity ní ṣẹlẹ̀ nínú park yẹn. Nínú park yẹn gangan, that park is larger in terms of size than Lagos State in terms of land mass. Ọ̀yọ́ National Park yẹn nìkan ó ju Lagos State lọ in terms of land mass. Tẹ̀wọ̀n pé Èkó ilẹ̀ àti omi ni. Táwa ká pa gbogbo ilẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ jọ, National Park yẹn ju ilẹ̀ tó wà ní Èkó lọ. Very vast land. Wọ́n wá discover ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀. Wọ́n ti mine ẹ̀ for years. Táwọn èèyàn mọ̀, àwọn èèyàn mọ̀, ó dín ní ìlú àtọ́ba àti ìgbòye ìtàn fi live nìyẹn. Ẹ wá gba àwọn tí ẹ ṣe ẹ̀yà Nigerians láàyè, ẹ gba àwọn tí ẹ ṣe Yorùbá bíi tí yín láàyè, ẹ gba àwọn tí wọ́n sì pé wọ́n understand the rules and regulations, culture and tradition community yìí kò yé wọn. Ẹ gbà wọn láàyè nínú ìlú yìí. Wọ́n wá láàyè tán, àwọn realize pé àwọn eléyìí, tábà ti fi nǹkan díẹ̀ sí wọn lẹ́nu, kò sí problem. Wọ́n wá wọ́n gbàtẹ́ rí pé wọ́n bá yín dúnàdúrà, wàhálà dé tán, wọ́n lọ pa àwọn ọmọ nù, ọmọ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, àwọn ọmọ tó yẹ kó sì máa wà lábẹ́ ìyá wọn, wọ́n lọ kó wọn léwe. Adúpẹ́ o fọlọ́run, wọ́n ti bá wa dá wọn padà. Àmọ́ we cannot solve a problem if we keep picking it from the head. Ká kàn lọ mọ gé látòrí, àfi ká lọ root. Root gangan ni kí ni? Àzulmù, àbòsí. Àbòsí gangan ló wà jẹ́. Tá a bá lè yọ àbòsí kúrò nínú ọ̀rọ̀ wa, jàmá mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ security challenges tá a ní, wàláì, bí ò bá tiẹ̀ lọ pátápátá, yóò dìkù. Tó problem tó wà lágbo àwọn olórin, àwọn oní politics, ó ti dágbà àwọn àfáà lónìí. Problem tó yẹ sí pé àwọn olórin ni wọ́n ní ká máa bára wọn jà, ká máa bú bàbá ara wọn, ìyá ara wọn, ó ti dàgbà àfáà lónìí. Èyí yóò wá tan mic síwájú báyìí, yóò sì gbé kámẹ́rà síwájú báyìí, yóò wá ṣe inna Alhamdulillah, yóò wá ṣe tẹ́yà ní orí bàbá rẹ̀ burú, àwọn sùn lẹ́yìn tẹ́lẹ̀ ọ̀jí Ṣètánì tó ó tí ì lé Ṣètánì lọ, Ṣètánì tàǹtàn ló lé lọ, Ṣètánì ara ti tiẹ̀ ò tí ì lọ. Ó ṣe ṣàwùsù lẹ́pẹ́ èbú ní ó kàn. Èyí ó ṣe ṣàwùsù kó wá jẹ́ pé èébú ní ó kàn, èpè ní ó kàn, kó gbọ́dọ̀ kàn ní tó jẹ́ kó kàn lẹ́yìn àwùsù kí Ṣètánì lọ kó wá sọ̀kan gidi fáyé. Àmọ́ kí là ń bá gbára ìpàdé láyé ìsìn? Bẹ́ẹ̀ scroll ọ̀rọ̀ àfáàmì látòkè délé, ẹ̀ lè rí nǹkan kan báyìí tí ó ṣe yí láǹfààní kan lẹ́yìn èébú, èsì ọ̀rọ̀ fún kìnnìkan, ọ̀rọ̀ nípa ìyá alágbájá, ọ̀rọ̀ nípa bàbá alágbájá. Nígbà tó kù lágbà àwọn àfáà, nígbà láwọn kò ní dé mọ́, mo ti sọ́lẹ̀ kan o pé lọ́dọ̀ àwọn àfáà gangan ní fìtínà ti ń jáde. Kí ni wọlé sí wọlé sí? Àwọn ta expect wọn pé wọ́n jẹ́ iyọ̀ ayé tí wọ́n tún ayé ṣe, àwọn gangan náà ń bàyé jẹ́. Security ti ń dà wá láàmú Nàìjíríà, ká fi ṣe case study, as a case study, kò túmọ̀ pé kò ṣẹlẹ̀ láwọn ìlú mi o, àmọ́ ká fi ìlú tiwa yìí ṣe case study, wà sí pé ibi tó súnmọ́ wa nìyẹn. We have tried every form of ways to solve the problem of insecurity in Nigeria. We have tried both kinetic and non-kinetic. We have tried to go deeply into our military. Àti ní káwọn sójà lọ kọjú wọn, wọ́n ti pa wọ́n, bá ti ń pa wọ́n ni wọ́n ń pọ̀ sí. Bí wọ́n ti ń pa wọ́n ni wọ́n ń pọ̀ sí. Bí wọ́n ti ń ṣe wọ́n ní ṣùtá, bí wọ́n ti ń ṣe wọ́n lọ́ṣẹ́, bẹ́ẹ̀ náà látún àwọn míì tí wọ́n tún dìde. Nígbà tá a bá ní àti bá Boko Haram jà lónìí, àgbọ̀ pé Lakurawa tún dé lọ́la, àgbọ̀ bandit ibì kan, àgbọ̀ gbogbo tá ń gbọ́ kiri nì nínú problem, challenges insecurity ni. Àmọ́ ní asbab, ó ní reason. Àwọn náà kàn dáadé dáadé bẹ̀rẹ̀ sí ní máa ṣe bẹ́ẹ̀. Kò sẹ́nìkan tí ó di láyé tí ó wá determine pé tẹ́mi fẹ́ ṣe ní kí ó fẹ́ mọ̀ dàlúrú. Kò sẹ́ni náà tí wọ́n bí tí ó kàn wá determine pé bíbí tán bí èmi yìí o, mo kàn fẹ́ di problem ságbàáyé ni. Kí ní kan ni ó ṣàtìdé bẹ́ẹ̀? Nínú àwọn a'zamu lè mọ̀ sọ nínú àwọn mùsíbà ńláńlá tó dé bá wa láyé tá a wà yìí, òun ni challenges in security. Ó wá ti wá kọjú al-afrad wal mujtama'at. Bí tí ń dààmú individual, bẹ́ẹ̀ náà ní dààmú society at large. Bá ti wà yìí, kéèyàn fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ in the 90s, in the ká sọ pé in the 50s, 60s, 70s, 80s, 90s, kódà bìdáyà gbogbo 2000s yìí, we could travel from here to Lagos with peace, without anybody thinking of being kidnapped, without anybody thinking of being molested, without anybody thinking of any other thing. A lè travel láti lọ sí Èkó tẹ́mi wọ́n balẹ̀. Àmọ́ tó bá yá sí pé ayàtà lẹ́kùn sí ìkànnà mọ́sí tẹ́lẹ̀, tá bá fẹ́ travel lọ sí Èkó sí àwọn aṣọ di 10. Àbá tí wọ́n láti wọ́n àwọn tó wà nípa ẹ̀dá kò bí ti lọ yìí o, ẹ má gbàgbé kùrìsí yẹn sáà lọ sí lọ. Bá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ tí wọ́n sí pé tó fẹ́ travel, don't disturb me whilst I'm travelling, tí ó pa fóònù rẹ̀, kò jẹ́ pa fóònù láyé sí mọ́. Bọ́n pé gan olóòmọ̀ pé èyí tẹ́ wà ní ẹ̀bẹ̀rẹ̀ mi ni, ẹ̀ tí ẹ̀ mọ́ bí tí mo wà báyìí, mo ti ló mọ̀ sọ fún ara rẹ̀ ni yóò mọ̀ sọ bí tó mú dé. Kò sí tó fà á, insecurity tó dáyé, wọ́n ti gbé ẹ̀mí wa, ẹ̀mí wo balẹ̀ mọ́. Ó gbé ìtìmí náà kúrò lára wa, ààrẹ sì ṣe dáadáa, àráyé ṣe dáadáa, àgbádùn ayé, àgbádùn ẹ̀sìn tá à ń ṣe. Kódà ibi ẹlòmíì ibi tán ti ń kírun, kò lè kírun farabalẹ̀ mọ́, torí wọ́n attack mọ́ṣáláṣí, wọ́n lọ ń pa àwọn èèyàn tán kírun lọ́wọ́. School tẹ́lómi wà kò lè farabalẹ̀ ṣe kàwé gan nínú school, torí ẹ̀rù ń bà á, bọ́gbọ́ gbàù tán sí ẹ̀rù pé wá kó àwọn ni. Àtọmọdé àtàgbà wal mujtama àti society, ẹ̀mí wo balẹ̀ mọ́ nítorí insecurity tó bá wa. Náà kí wá ló fà á tí ẹ̀rù yìí fi wá kárí láyé tá wà yìí? Kí ló fà á tí almasọ́lẹ̀ dáadáa ó wá di tó wà tààtì, ó di tó gbọlidé, ó di tààtì ẹ̀rí mọ́ tàṣọ pé àti fún lọ́lidé o, ẹ̀mí wo balẹ̀ mọ́, àárí nǹkan tá lè ṣe tẹ́mi wá balẹ̀ lórí mọ́. Kí wá láwọn asbab? Min ahami asbab in'idam al-amni, alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun ni kí ni? Da'ful iman wal bu'd anillah. Ìmánì wa ti lẹ jàmá, A sì ti kó lọ́dọ̀ Ọlọ́run. Àwọn Lárúbáwá ń lọ́wọ́ nǹkan tó máa ń pa wọ́n ní tabára àwọn èèyàn lọ́sàn-án tó múra bí mo ti múra yìí, tí láwà ní ẹbí tèmi lọ, tí rògbọ́n rẹ̀ pọ̀ ju tèmi lọ, tí wọ́n ṣe Allah Allah, táàbọ̀ sọ pé ẹni Ọlọ́run rèé, ẹni Ọlọ́run wà ní mẹ̀mbára Allah Allah wà min huwa ya'lam Allah. Tó bá kó òun àti ara rẹ̀ nìkan lóru, nǹkan mi ní pé tẹbá sì rí lọ́sàn-án ẹni àwọn ènìyàn Ọlọ́run rèé, àwọn àfáà rèé, àwọn èèyàn dáadáa rèé, ìmánì wa ti lẹ̀. Àwọn tá sọ pé ká lọ bá kí wọ́n bá wa tún ìmánì wa ṣe, àwọn náà ti dààmú, ìdààmú dààbò tí ayé kan àwọn náà. Gẹ́gẹ́ bá Nàbí sọ pé yóò ṣẹlẹ̀ pé tó bá dìgbẹ̀yìn ayé ohun tó bá dáyé bá ti ń parẹ́ lọ, àwọn àfáà nínú yàrá wọn báyìí fìtínà ó ti mọ jáde láàárọ̀ tí bá ń lọ bíṣẹ́, tí ń bá tún fẹ́ wọ̀ lálẹ́, inú yàrá wọn ni ó tún wá wọlé sí. Minhum takhrujul fitan wa ilayhim ta'ud. Ọ̀dọ̀ wọn ló ti mọ jáde, ọ̀dọ̀ wọn ló ti mọ wọlé sí. Àwọn tá sọ pé kí wọ́n ṣe kí àmì ìmánì wa, kí wọ́n bá wa tún ìmánì wa ṣe, àwọn gan wọ́ọ̀sì gbà wá tá fẹ́ lọ bá wọn lọ. Dọ́fùl ìmánì yẹn ó bá wọn náà. Ọlọ́run sọ fún Al-Qur'an pé zahara al-fasad fil barri wal bahri bima kasabati aydi nas. Àwọn aláfọwọ́fà o. Tá a bá lè ti understand the problem, there is no way we can get to the solution. The main problem is that we have now gone away from Allah. Àti fi gbogbo tọ́lọ̀ ní ká ṣe, ká ṣe, ká ṣe apáàtì. Àwa mú tọ́lọ̀ ní ká má ṣe, ká má ṣe, asọ́ di in tó wá tọ́ fún wa. We have halalized what is haram and haramized what is halal. Ìtọ́lọ̀ ń pè ní halali, asọ́ di haram mọ́ra wa lọ́wọ́. Ìtọ́lọ̀ ń pè ní haram, àwa sọ yìí di halali fúnra wa. Kódà á tún máa wá ṣọ́ọ̀pù fatiwa kó lè sọ tó wá haram di halali mọ́ wa lọ́wọ́. Ama yashe ustaz, can you just help us look for one fatwa that can, there is no thing, no problem, we will not put your name, we will just post it like that. Lórí pé ẹ fẹ́ sọ tí ò tọ́ di tó tọ́, ìmánì lọ́lẹ̀. A lè ṣayé láìṣẹ́ lọ́hùn, a lè gbáyé láìṣẹ́ lọ́hùn, bí ò tiẹ̀ jẹ́ pé kò easy, torí pé Ọlọ́run dá wa ní insan, from the verb nasiya. Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀, àmọ́ gbàgbé bẹ́ẹ̀ bá bọ́ ẹ̀ máa ń gbàgbé. Tá a bá kúrò bí tá a bá sìnkú tán sí tààrí nìkan tó sí tán sìnkú kan, tá a bá débi jànáza, ẹ̀rù mọ̀ bà wá pé òkú ló ń gbé lọ sàárè, ẹ̀rù mọ̀ bà wá. Tá a bá ti sìnkú yẹn, tá a kúrò ńbẹ̀ lẹ́ẹ̀kan náà, brain wa yẹn yóò gbàgbé pé wọ́n sì yẹn sojú òun, yóò tún mú ẹsẹ̀ mi tó fẹsẹ̀ ẹ̀kọ́ rẹ̀ lómi tí ń jáde níbi mọ́gbárọ̀ báyìí ló ti mọ pàdé rẹ̀ tó lọ bá, ó ti gbàgbé pé wọ́n tẹ̀sẹ̀ sí ẹnìkan ṣojú òun. Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀ o. Bọ́lọ̀ ti wá dá wa yẹn náà, àfi ká náà máa padà sọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká máa rántí pé ọjọ́ kan máa ń bọ̀, yawma turja'una fihi ila Allah, tá lọ bá Ọlọ́run. Ọlọ́run sọ pé yawma yafiru al-mar'u min akhihi wa ummihi wa abihi wa sahibatihi wa banihi likulli imri'in yawma'idhin sha'nun yughnihi. Ẹnì kọ̀ọ̀kan ní wa yóò kárí problem tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Bàbá ó sá fọ́mọ, ọmọ ó sá fún bàbá, ẹ̀gbọ́n ó sá fábúrò, ìyàwó ó sá fọ́kọ, ẹni kálukú ọmọ kárí problem ti tiẹ̀. Èyí tí wọ́n bá ṣe ló gbà ó. Èyí tó bá ti tì síwájú Ọlọ́run, òun ló gbà. Ká fi gbogbo ìta rò kó lè kó wa kúrò níbi ká ṣayé láì fi tọ́lọ́run sí káfílẹ̀, torí pé èyí tó kọ́kọ́ dá problem lẹ̀ nípa àgbẹ̀ tó kọ́ kúrò wájú Ọlọ́run, èyí á bẹ̀rù Ọlọ́run, yóò wá mú èèyàn bíi tiẹ̀ yóò dù. Èyí ó bẹ̀rù Ọlọ́run, yóò mọ ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ ọdún 2, yóò sì lọ gbé léèwé, yóò sì lọ gbé sínú igbó kan, torí pé òun fẹ́ kí kankan ṣẹlẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run máa ń dá bẹ́ẹ̀. Èyí ó bẹ̀rù Ọlọ́run ni wọ́n kó owó security fún pé ẹra ìbọn, ẹra kíní fáwọn sójà, ẹra kíní kan ló lọ́mọ fi gbádùn l'Ábùjá. Èyí ó bẹ̀rù Ọlọ́run ni wọ́n kó ìyìn tó ń jẹ́ àlùmọ́nì gbogbo òlú ní ọlọ́wọ́ lọ́mọ ṣe bó ti wọ́. You are living ostentatiously ní ìlú tí the average Nigerian cannot even survive on $1 per day. Average Nigerian, tá bá ṣe dọ́là kan lónìí bí 1,350, ẹlòmíì ò ní 1,350 yẹn jẹun lójúmọ́. Ìwọ kan sì láyà láyà, ó kó $5 billion jẹ, ìwọ èèyàn kan ṣoṣo. Ìbẹ̀rù Ọlọ́run dà mẹ́ jama. Tá a bá ti wọ́n kọ́ sí èyí o, káfíń Ọlọ́run síwájú, ká ṣe dọ́fìl iman wal bu'd anillah. First problem wa nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun ni azulmu wa aklu huquq nas. Òun ni ìta ń pè ní azulmu, òun ni ká máa ṣe àbòsí fúnra wa. Àbòsí lolórí ń ṣe fún aráàlú, àbòsí òun lolórí ń ṣe fún aráàlú, àbòsí òun làwọn ọ̀gá ṣe fọ́mọṣẹ́, àbòsí làwọn àfáà ń ṣe fáwọn ọmọ kéwú, àbòsí lọmọ kéwú náà ṣe padà fáfáà. Fa inna zulma shirkun azimun. Zulumu òun tún wọ́ọ̀sì ju kéèyàn ti sọ pé òun ṣe ṣíríkù lọ. Tí a mọ̀ pé tí máa ṣe ṣíríkù àti mọ̀ pọ́nbélé kò lè bẹ̀rù Ọlọ́run. Àmì tí ṣe zulumu, ó dàbí ẹni tí ṣe mùsẹ̀mùsẹ̀ bí nàbí nàzálíkà ni. Tá a mọ̀ sọ pé ah, Ọlọ́run nísìn, àmọ́ lẹ́mìí ara títí ẹ̀ ní àwọn tọ́lọ́run sọ fún Suratul Baqara tó sọ pé òun ṣeré ni, tọ́lọ́run ní Allahu yastahzi'u bihim. Èmi náà bọ̀ wá mú ìṣeré, ìbí wọn náà mú ìṣeré. Ah, tọ́ba ti wa idha khalaw ila shayatinihim, tọ́ba ti pàdé àwọn mùsùlùmí bíi tí wọ́n ní ah, qalu amanna, àgbàfọ́lọ́, àwa náà mùsùlùmí ni wá, àwa náà ṣe tọ́lọ́. Wa idha khalaw ila shayatinihim, wọ́n ní qalu inna ma'akum inna nahnu mustahzi'un. Àkànṣeré ni tó jọ èyí tá à ń bá wọn sọ yẹ, kò rí bẹ́ẹ̀ lọ́kàn wa. Zulmu ni zulmu, àbòsí yẹn náà ló débi gbogbo nǹkan tá à ń ṣe. Ó débi politics wa, ó débi economy wa, ó débi religious wa, ó débi education wa, gbogbo bí ló dé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi tó wà universities lónìí kò lè defend WAEC tó wà lọ́wọ́ rẹ̀. Certificate tó fi wọ university, tẹ́ bá ní ó yá wá defend, kò lè defend yẹ. Báwo nìyẹn ṣe fẹ́ tún ayé ṣe? Ẹni tẹ́ ti fi kékeré rẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ọkọ́ ní àbòsí, ẹni tó wà university tẹ́lẹ̀ pẹ́ mọ̀ pé kò wọ́n ti mark tẹ́ fún ẹ sì gbé ele lọ́wọ́, ọmọ tó sì wọ́n ti A, ẹgbẹ́ fún fóun. Ẹ wá ní kí ló dá? A is for God, A is for God, àmọ́ fẹ́ lòmí. Ẹni tó fún sí wọ́n tiẹ̀, àbòsí ni ó. Àbòsí yẹn spread dé gbogbo nǹkan. Òun náà ló dé dọ̀dà àwọn olórí wa, òun ló wá kọ́ sí insecurity tàwa ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìlú, mo sọ pé ká mú Nàìjíríà as a case study. Tá a bá mú ọ̀pọ̀lọpọ̀ troubled areas ní Nàìjíríà, tá bẹ̀rẹ̀ láti northern side, Zamfara ni for example, kò sí tó jẹ́ masdaru tó jẹ́ ìpìlẹ̀ dààmú tó bá wọn bẹ̀ ju pé wọ́n discover pé wọ́n ní gold àti lithium lọ. Ọjọ́ tó ti discover yẹn wọ́n láti dé bá wọn.
Kí ló fà á? Nígbà tá a discover oil ní Delta, tá a discover oil ní Bayelsa, gbogbo ìlú ní lò ó. Nígbà tá a yí discover tí ẹ fẹ́ máa dá a lò, ìfẹ́ máa dá a lò yẹn, ó di pé tẹ má lè discover, má lè declare ayé fún federal government ìkọ́ báyìí wà ń lu wa o. Àì declare rẹ̀, ẹ wá lọ hire àwọn machinery outside the country. Àwọn abáyé ṣe kí ni? Wọ́n abáyé wà jáde. Àwọn abáyé wà jáde tẹ́wọ́n discover pé àìtẹ̀ nílà káì Haúsá wọn láti òmò tó mọ́ wọ̀rí ẹ̀yin òmò tó mọ́ ń tẹ́ gbé dání. Tàbá ti fún yín lọ́wọ́ kéré kan, àwọn ọmọ kó lọ lú tiwa. Ojú yín wá já sí tẹ́ǹsì, wọ́n fẹ́ gbà lọ́wọ́ padà. Tó possible bí wọ́n ti ń ṣerú ẹ̀ in tó fún mi tẹ́lẹ̀ tó ti sọ pé yọ̀ǹda fún mi láyé lọ́rùn, ó wá gbọ́n sí pé ìkẹyẹ ó wọ́ọ̀tì, ó wá fẹ́ gbà lọ́wọ́ mi padà, èmi náà ní fún ọmọ. Ó wá dípẹ́ ìgbéra yín, ẹ̀ ń para yín. Gbogbo tó pẹ̀ tó pinlẹ̀ rẹ̀, àbòsí ni. Tá a bá lè yọ àbòsí kúrò ní ọ̀rọ̀ wa, jàmá mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ security challenges tá a ní, wàláì, bí ò bá tiẹ̀ lọ pátápátá, yóò dìkù. Kàtúmùlù mi, èyí tó recent sí wa lọ́yọ̀ọ́ yìí, ìlú tó ń pè Ọ̀yọ́ National Park yẹn, nínú park yẹn gangan, that park is larger in terms of size than Lagos State in terms of land mass. Ọ̀yọ́ National Park yẹn nìkan ó ju Lagos State lọ in terms of land mass. Tẹ̀wọ̀n pé Èkó, ilẹ̀ àti omi ni. Táwa ká pa gbogbo ilẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ jọ, National Park yẹn ju ilẹ̀ tó wà ní Èkó lọ. Very vast land. Wọ́n wá discover ọ̀pọ̀lọpọ̀ kan bẹ́ẹ̀, wọ́n ti mine yẹn for years. Táwọn èèyàn mọ̀, àwọn èèyàn mọ̀, ó dín ní ìlú àtọ́ba àti ìgbòye ìtàn fi live nìyẹn. Ẹ wá gbà àwọn tí ẹ ṣe ìwẹ̀ Nigerians láàyè, ẹ gbà àwọn tí ẹ ṣe Yorùbá bíi tí yín láàyè, ẹ gbà àwọn tí ẹ sì pé wọ́n understand the rules and regulations, culture and tradition community yìí kò yé wọn, ẹ gbà wọn láàyè nílùú yín. Wọ́n wá láàyè tán, àwọn realize pé àwọn eléyìí à tá bá ti fi nǹkan díẹ̀ sí wọn lẹ́nu, kò sí problem. A whole economic activity ní ṣẹlẹ̀ nínú park yẹn, a whole economic activity pé odindi ìlú kan, a whole nation tó bá dá ní nǹkan yẹn nìkan, ẹ̀mí wọn balẹ̀ pé àwọn olè tó ṣì ní ìṣẹ̀lẹ̀ nínú park yẹn. Ẹ wá wọn gbàtẹ́ rí pé wọ́n bá yín dúnàdúrà, wàhálà dé tán, wọ́n lọ pa àwọn ọmọ nù, ọmọ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, àwọn ọmọ tó yẹ kó sì máa wà lábẹ́ ìyá wọn, wọ́n lọ kó wọn léèwé. Adúpẹ́ o fọlọ́run wọ́n ti bá wa dá wọn padà. Àmọ́ we cannot solve a problem if we keep picking it from the head. Kákàlọ́ mọ gé látòrí, àfi ká lọ root. Root gẹ́gẹ́ ní kí ni? Àzulmù, àbòsí. Àbòsí gẹ́gẹ́ ló wà díẹ̀. Àfi ká yàbòsí kúrò ní ọ̀rọ̀ wa o, òun láfi lérè, òun láfi ṣe kí ni o, láfi gorí, láti fi ja gbogbo ogun tí ń jà wá. Ẹlẹ́kẹta ń bẹ̀, òun alfakru, poverty. Nínú ìran problem tí ń fa challenges, insecurity challenges ní Nàìjíríà lónìí, wàláì, poverty ni. As at today, 84 million Nigerians are living under the World Bank acclaimed poverty index. Tí túmọ̀ sí wípé one of every 20 Nigerian, of every five Nigerian, I mean, one of every five Nigerian is assumed to be living in extreme poverty, multidimensional. Tí túmọ̀ sí wípé ẹni yẹn ò lè dá ní 1,300 lójúmọ́ tí ó fi jẹun. Nítorí sọ fún wa nìyẹn pé tá a bá mú 84 million Nigerians o, tá a bá lóyá wá so ní 1,300 lè fi jẹun, kò ní. Ìwọ kan sì gbé mọ́tò 100 million síta. Lẹ́yìn mọ́tò 100 million, ìyàwó rẹ̀ tún gbé torí 200 million, ó tẹ̀lé ọ. Ọmọ rẹ̀ gbé torí 300 million, ó tẹ̀lé. Security gbé torí 400 million, wọ́n tẹ̀lé ọ. Ibi tẹ́lẹ̀ kan ti ní ₦1,300 jẹun. Now, poverty kan ní problem, torí poverty pín sí méjì ibi ìlànà àwọn èèyàn. There is poverty of money, of finances. There is now poverty of the mind. Ṣé poverty ti finances ni pé mo ṣiṣẹ́, àmọ́ owó tí ń rí ò tó mi jẹun, ń ṣiṣẹ́, ń ṣe wàhálà, àmọ́ kò tó mi ṣayé. Ṣé poverty of the mind, ó ti ní o, àmọ́ alhaakumu at-takathur, in tó ní yẹn yóò mọ̀ ní pé kò tí tó náà. Yóò kọ́ lébẹ̀wà, yóò wà ní pé ilé wa yóò tí tó, jẹ́ tún lọ kọ́kàn sí Lẹ́kí. Yóò tún kọ́ sí Lẹ́kí láti kò tó, jẹ́ tún lọ kọ́kàn sí Banana Island. Kò tó, jẹ́ lọ gbá ilẹ̀ ní Gwarinpa. Bó tí wọ́n ń kọ́ kiri yẹn, yóò tó stage tó náà máa bẹ̀rẹ̀ pé kí ni nǹkan kò tí ń kọ́ ìfúnná, torí pé lè fẹ́ gbé àbẹ̀kẹ́ ìbẹ̀rẹ̀ wèrè ní kọ́ sọ pé àwọn daddy sùn sí Asàdámù lónìí, àwọn lọ sùn sí GRA lọ́la, kódà àwọn tó wá lọ sùn sí ṣé kìí pé kan ti sí daddy kílé tán kó sílé kiri, ibi kan náà ló sùn. Ó wá níjú kí Dubai tó bá kú lọ, ẹsẹ̀ 6 náà ni wọ́n tún lè máa sí ọ̀sẹ̀ kan náà, àwọn ilé òkan gbẹ lọ́tẹ́. Gbogbo wàhálà tó ń ṣe, poverty táwa ń create yẹn, àti create economic imbalance. And whenever the haves are so small and the have nots are too much, insecurity yóò ṣẹlẹ̀. Ẹ tá bá ń sọ̀rọ̀ gbogbo ìran àmọ̀sọ̀rọ̀ capitalism, àbí pé ẹran ẹja ní máa ń jẹ ẹja sanra, ẹja ńlá ó jẹ ẹja kékeré yóò fi sanra. Ìtàgbẹ́ capitalism nìyẹn in layman's language, ká má lọ economics, but layman's language ní pé ẹja ńlá yóò jẹ ẹja kékeré, lòun fi ṣe kí ni o, ló fi sanra. Ló fi rí pé nínú establishment rẹ yẹn, tó bá wà ní lower cadre, tó wà ní junior staff, owó tó máa gbà lé mọ́tò nǹkan, ó máa gbọ́ pé CEO yín gba 10 million lóṣù. Wọn kà èmi ní í ṣiṣẹ́ lọ́sàn-án lóru yìí, CEO kan wọlé, yóò kàn jáde, gba 10 million lóṣù. Òun náà ti wà bí tiẹ̀ rí o, òun náà grow grow níbi economic scale, ló jẹ́ tí gba 10 million lóṣù. Àmọ́ ṣé gbà tó ń gba 10 million yẹn, ṣó rántí báyìí kan gba 100,000 nísàlẹ̀? Kò rántí mọ́. Òun náà rántí pé òun ti gba 100,000 nísàlẹ̀ mọ́. Kò ní dàfẹ́ ìtẹ̀wọ̀n sálẹ̀. Àìdàfẹ́ ìtẹ̀wọ̀n sálẹ̀ yẹn, ó ń jẹ́ káwa táà ní ká máa pọ̀ sí. Pípọ̀ tá a wá ń pọ̀ sí yẹn, ń dá àwọn tọ́rọ̀ báwọn ní dá wálẹ̀ fáwọn náà. Awólọ́wọ̀ ó sọrí, ó ní the children of those that you fail to train today would kill your own children tomorrow. Àwọn ọmọ àwọn aláìní tẹ́ẹ̀tọ́ lónìí, tẹ́ẹ̀jẹ́ kan lọ léèwé, tẹ́ẹ̀jẹ́ kan lọ ibi tó ti kọ́ṣẹ́, tẹ́ẹ̀jẹ́ kan mọ tán fẹ́ ṣe lọ́la, wọ́n padà di problem sáwọn ọmọ tí lọ́rùn lọ́la. Òun ló ti ṣẹlẹ̀ yìí o. Tá bá lọ north lónìí, ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo tí wọ́n fi gbogbo tó ní as a source of income, kò ju ẹran, kò ju oko farm lọ. Gbogbo farm yẹn látọ̀kẹ̀lẹ̀ economic activity farm yẹn in a year kò lè pa bí 5 million lọ. Yóò wà lóhùn tó mọ 45, ó bí ọmọ 45. Ìwọ tí wọ́n fi gbogbo tá sọ pé o fẹ́ pa lọ́dún kan, ojú ẹ lọ́lọ́ 5 million, ìwọ ló lọ sí fúnra rẹ̀, ẹnì kankan ló lọ sí fún ọ. Bóòlù ṣe fẹ́ ṣe?
Ọmọ ọmọ ó lọ léèwé, yóò lọ lé kéwú, yóò kọ́ṣẹ́, yóò wọṣọ, yóò dàgbà, yóò ṣe gbé. Báwo ló ṣe fẹ́ tọ́ tí ó yanjú? Kákọ́kọ́ neglect ti gọ́ọ̀mẹ̀ntì náà, kákọ́kọ́ bára wa sọ̀rọ̀ on a personal basis. Ìwọ náà mẹ́rin tó ń pa wọlé lóṣooṣù, lójoojúmọ́, ọwọ́ ọ̀kadà, gbogbo tó ń pa lọ́kadà rẹ̀ ojú bí 5,000 lójúmọ́, ọwọ́ bímọ 14. Mélòó ìjọba fẹ́ bẹ gbọ́n bẹ́ẹ̀? Èyí tí wọ́n náà dá sílẹ̀ lọ́rùn, bóò ló ṣe yanjú rẹ̀? Lóòótọ́, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ká pọ̀ sí, ká bí sí, kó lè fi wá yan gànà tó ìbàdí kìámà. Ànábì tá tí Islam kọ́ ní fún wa ní pé ká ṣe tahadid, ká ṣe tahadid bil ha. Islam kọ́ ká ṣe tahadid bil ayn. Tahadid ní ká ní ah, bí bá ti bí méjì bímọ, Islam ní má ṣe yìí wò. Àmọ́ kó space ọmọ pé àti bá ti bí kan lọ́dún yìí, ẹja tún sinmi fúnra wa. Tó bá tún di after 3 years, kí tún bí kan, ẹja tún sinmi fúnra wa. Abá tún di torí kí n lè rí wọn tọ́, torí àlàáfíà ìyàwó tí ń bí náà. So tá bá ṣe yẹn o, à ń solve in minuscule environment wa, your father, mother, child environment yẹn. Tá a bá kọ́kọ́ ní yẹn solve, òun ni yóò wà ní society. Tèmi bá solve tèmi nílé tèmi, tí wọ́n náà solve nílé titi ẹ, tí wọ́n náà solve nílé titi ẹ, yóò jẹ́ kí society náà lè solve ẹ̀ lápapọ̀. Àmọ́ ńgbà tó bá yá sí gbogbo tá à ń ṣe àti fi àbòsí sí, à ń jẹ́ kí poverty yẹn kó mọ lékún sí ni. Èyí tí wọ́n náà ń ṣe ní environment tó wà yẹn, ìwọ náà ń dákun ni o. Ẹlẹ́kẹ̀rin bẹ́ẹ̀, òun ni intisharu al-mukhaddarat wal-khumur. We have a salient problem today, and it's a problem of drug abuse. Salient problem ni tó já sí wípé àti realize. In fact, mo sọ fẹ́ nìkan pé téèyàn bá ní owó tó fẹ́ invest in the next 10 years ní Nàìjíríà yìí, ibi tí ẹ fẹ́ máa invest sí òun ni kidney centers àti lung transplant centers. Tó o bá fẹ́ rí owó Nàìjíríà yìí pé in the next 10 years mo fẹ́ invest o, ṣáà lọ kọ́ ibi tí wọ́n ti máa ṣe kidney transplant, tó sì máa ṣe lung transplant. The average young Nigerian abuses more than 98% drugs per day. Lójoojúmọ́ ni. Ẹlòmíì, gbogbo ọjọ́ ó bá ti jí láàárọ̀ báyìí, ó léyìí tí ó mu láàárọ̀, ó léyìí tí ó mu lọ́sàn, ó léyìí tí ó mu lálẹ́, different drugs tí ó yá sí wípé problem rẹ̀ ò torí ẹ̀ solve náà. Ṣe wá láwọn tó ń ṣe mo kidnapping, tá à ń ṣe gbogbo, tá a bá ti gba drug lọ́wọ́ wọn, ẹ̀ rí pé yẹn lásán lásán kan ní wọn náà, ẹni tí mo lè gba ojú ẹ̀ lélẹ́yìí. Àwọn tó bá ti mu tí mu, ó ti kúrò ní èmi àti ẹ báyìí. Tẹ́ bá wọn gbogbo tó bá ti lọ ransack wọn láwọn tó bá ti mú wọn, ẹ lọ mọ tẹ́ mọ bá ń bẹ̀. Tẹ́ bá nǹkan bẹ́ẹ̀ ta ló pọ̀ jù, tẹ́ bá ti bá ìbọn, ẹ bá drugs, ẹ bá condom, torí pé wọn ní nǹkan tó forí wọrù lẹ́yìn tán drug kan sì bóbìnrin sùn. Tọ́lọ́ nǹkan lọ sí ẹni tó bá. If as at today somebody is still ascribing our challenges about security in Nigeria to Islam and Muslims, you are a liar. Ó ti clear sẹ́yìn wa pé ọ̀rọ̀ mùsùlùmí kọ́, ọ̀rọ̀ Islam kọ́. Ah, mùsùlùmí wo ni ó máa bá ọmọ lọ́mọ sùn, ni ó máa rape ọmọ 12 years old, 13 years old, tó jẹ́ mùsùlùmí tó gbẹ́sìn rẹ̀ yé, ni ó lọ lé onílé, ni ó lọ jí wọn gbé? Mùsùlùmí wo ni ó máa ṣe irú yẹn? Níbo ni yẹn wà ní Kùránì? Yẹn wà? How is that a way of spreading Islam? How is that a way of da'wah? Báwo ni ẹ ṣe jẹ́ dáwà ní kí n lọ jíjẹ̀ gbé, kí n jí ọgbẹ́ yóò wá force ẹ̀kọ́ wá? Ṣé mi náà tẹ̀lé ẹni kí ní tẹ̀lé ẹ̀? Iye ṣe dáwà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tánà bí pèsè sí kìí ṣe dáwà ìjà ló fi bá wọn jà, ìwà rẹ̀ ló fi pè wọ́n, ìwà dábìí tí ń gbéyàn. So that ọ̀rọ̀ Islam kan jẹ́ àkọ́kọ́ minus yẹn. And if you don't minus that, tá a bá ṣe ń blur rẹ̀, tá a ṣe ń wí rẹ̀ ní garb religion, tá a ń wí rẹ̀ ní garb ethnic jingoism, a ní kúrò bí tá a wà, a ní solve problem yẹn, torí problem yẹn kìí ṣe problem gbogbo tá a sọ yìí. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni mo ti sọ ohun fákìrù, poverty ni, poverty in a large scale. Àjọ ń gbénu ìlú kan náà, àwọn òró jẹjẹ. Ìwọ kan dé ní December, mọ́tò bíi mẹ́ta tẹ̀lé ọwọ̀lú, mẹ́rin tẹ̀lé ọwọ̀lú, márùn tẹ̀lé ọwọ̀lú. Ó ti di person of interest. Àwọn yòókù ọmọ rí ọ pé àṣọ àwọn jẹ́ wèrè, àìṣe wèrè. Ẹ̀dá bíi tiẹ̀, ìwọ náà lórí bíi tiẹ̀, alẹ́sẹ̀ bíi tiẹ̀. Àwọn náà find the means. If you cannot attain what you have attained, we will find means to hurt you. Tá a bá ti yọ̀yẹ́ kúrò ńbẹ̀, tá a sì make sure pé a curb gbogbo tí ń jẹ́ drug abuse nílùú wa yìí, ó ti pọ̀ jù. Ẹ gbọ́, as at today, mo sì tún ká láàárọ̀ yìí pé wọ́n seize more than 9.8 kilograms of cocaine lọ́wọ́ ẹnìkan ṣoṣo tí ń gbé lọ ìlú kan. Tá a bá lè curb gbogbo yẹn, ẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń sọ iṣẹ́, tẹ́ bá rí, tẹ́ bá wo interviews wọn, tẹ́ bá ti wà off the drug, ẹ mọ̀ pé àwọn kékeré lélẹ́yìí, ọmọ 15, 16, ọmọ tẹ́yẹ kí ọmọ lẹ́wà ládùúgbò, kí ló ṣe wọ ìtọ́ wa ló ń gbébọn? Kò sí kankan nǹkan mú yẹn ni. Tẹ́ bá wá lọ universities wa lónìí, gbogbo university mo sọ látòkè délẹ̀, it is a problem, it's a menace. Drug abuse, it's a menace. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ̀ mọ́ hide ẹ̀, wọ́n ti hide ẹ̀ mọ́. Àwọn ọ̀gá náà bá wọn mú ọ̀gá tóun náà mú látìgbà tó wà ní student tó padà di lecturer. Àwọn student wọ́n ti máa ra bàkí, wọ́n máa ti máa ra Bible tó lọ gbé fún ọ̀gá tó gbé fáwọn níhe. Gbogbo tí ìdárúkọ ìkẹ́ ṣe Bible, Bible o, Bible ẹ̀ tí àwọn tó mọ̀ tí mọ̀ tán pè ní Bible, wọ́n sì rà fún ọ̀gá, ọ̀gá sì fún níhe. Ọ̀gá tí ń mu gbó, tí ń mu pàyà, tí ń mu, tí ń lo tramadol, tí ń lo gbẹ, kí ló fẹ́ pass sọmọ tó ń kọ́? Kò sí kankan tó fẹ́ pass. Fákìlù ṣe láyọ̀ tí you cannot give what you don't have. Ìwọ tó ní morals, ò lè give morals. Ìwọ tó ní sincerity, ó lè give sincerity. Wèrè tó ara ẹ̀ náà ló pọ̀ sára àwọn ọmọ. Society wa ti dàrú látọwọ́ ti tiẹ̀ náà bẹ́yẹn. Ẹlẹ́ èyí tó gbẹ̀yìn rẹ̀ nínú àwọn problems, òun ni pé ìsára tó lè fi tání wà náà ṣe ṣàìyàt wà lùkọ́tọ́ bil karahiyya. Ẹ wo gbogbo tá ń wò lórí tá ń pè ní social media wa lónìí. Ẹ wo, a ti fi ra wálẹ̀. In fact, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ la mọ́ sọ pé ẹ ṣọ́ àwọn ọmọ yín kúrò níbi ọmọ wo Facebook. Ó yẹ ká mọ́ ṣọ́ àgbàlagbà gan, àgbàlagbà míì gan, ó yẹ ká mọ́ ṣọ́ báyìí. Má lọ sí Facebook mọ́, má lọ TikTok mọ́, àgbàlagbà gangan, torí tóun náà lọ ń kó jáde ń bẹ̀ kò help ayé. Ẹ wo, ẹ jẹ́ ká tiẹ̀ kó lágbo gbogbogbò. Àyè tó problem tó wà lágbo àwọn olórin, àwọn oní politics, ó ti dágbà àwọn afá lónìí.
Problem tó yẹ sí pé àwọn olórin ni wọ́n ní ká máa bára wọn jà, ká máa bú bàbá wọn, ìyá ara wọn, ó sì dàgbà fà lónìí. Èyí yóò wá tan mic síwájú báyìí, yóò sì gbé kámẹ́rà síwájú báyìí, yóò wá ṣe inna alhamdulillah, yóò wá ṣe tẹ́yà ní orí bàbá rẹ̀ burú, àwọn sùn lẹ́yìn ṣètánì tó ó tí ì lé ṣètánì lọ, ṣètánì tàǹtàn ló lé lọ, ṣètánì ara ti tiẹ̀ ò tí ì lọ. Ó ṣe ṣàwùsù lẹ́pẹ́ èbú ní ó kàn, èyí ó ṣe ṣàwùsù kọ́ jẹ́ pé èébú ní ó kàn, èpè ní ó kàn, kó gbọ́dọ̀ kàn ní tó jẹ́ kó kàn lẹ́yìn àwùsù kí ṣètánì lọ, kó wá sọ̀kan gidi fáyé. Àmọ́ kí la ń bá bá láyé ìpàdé láyé ìsìn bẹ́ẹ̀ scroll ọ̀dọ̀ àfáàmì látòkè délé ẹ̀ lérí nǹkan kan báyìí tí ó ṣe yí láǹfààní kan lẹ́yìn èébú, èsì ọ̀rọ̀ fún kìíní kan, ọ̀rọ̀ nípa alágbájá, ọ̀rọ̀ nípa bàbá alágbájá. Nígbà tó kò lágbà àwọn àfáà nígbà láwọn pẹ́pọ̀ nídé mọ́, mo ti sọ́lẹ̀ kan o pé lọ́dọ̀ àwọn àfáà gangan ní fìtínà ti ń jáde. Ilé wọn ní sí wọlé sí àwọn ta expect wọn pé wọ́n jẹ́ iyọ̀ ayé tí wọ́n tún ayé ṣe, àwọn gangan náà ń bàyé jẹ́. So tá a bá ti stop àwọn ọ̀rọ̀ kọ́rọ̀, orin kórin, máa ṣàṣàyàn kan pé nígbà tá a kọ́ àwọn ọmọ nílé ìwé, tẹ́yìn òbí bá kọ́ àwọn ọmọ wá sílé ìwé lọ́dọ̀ àwọn àfáà, lé lọ́dọ̀ àwọn àfáà tó bá ń kọ́ ọmọ lẹ́ni alifọn ala bàbá ìtúla tí wọ́n kọ tán, tá a bá wá délé, ìwọ́ wá gbé ṣáná wọlé, ṣáná wọlé, ń tá a kọ yẹn ó ti dàrú wọn lọ́wọ́, ó ti di problem ti dé, torí brain yẹn yóò fẹ́ gbé pé èwo ni kí n múnu méjèèjì, ṣé alifun ala ni kí n gbé ni àbí ṣáná wọlé? Èyí tí ìtánì bá sì wà lórí tèmọ́ lórí, èyí tí ìtánì bá wà mẹ́lẹ́sẹ̀ kí yóò tètè mọ́ lórí, yóò wá àfáàmọ́ yóò mọ́ kéèkó lé mọ́. Èyí tí wọ́n play fún lè jẹ́ mọ́ táwa ń kọ, èyí tí ń gbọ́ ládùúgbò lè jẹ́ kó mọ́ táwa ń kọ. Ọ̀rọ̀ tá ń sọ, èpè tá ń ṣẹ́ fúnra wa, tá ń bú àwọn lórí wa, ìwọ̀n náà pọ̀. Òdé láàárọ̀, bàbá kò ní dá fún president wa, tí ò bá dá fún yóò rọ̀ wọ́n náà. Òótọ́ bẹ̀ ló gbọ́n, torí àìdá fún yẹn tó bá fi take decision yóò bá ọ. Eléyìí ibú ni president tó bá tí ibú yẹn bá fi lè ràn yóò ràn wọ́n náà. In tá àmọ̀ ṣe ní ká mọ̀ ṣàdúrà fún. Àfẹ́ràn rẹ̀ fine problem, èèyàn lè mọ́ fẹ́ràn èèyàn ṣe problem. Àmọ́ bọ́ mọ́ ṣépè fún, èpè rẹ̀ wà affect rẹ̀ tó bá ṣépè fún. Torí pé èpè tó bá ṣẹ́fún tó bẹ́ẹ̀ lé mú, tó bá take decision pẹ̀lú èpè yẹn yóò mú wọn náà, kò lè tó bá wọn. Tó tá a bá ti stop yẹn, àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ ká rò pé ká mọ̀ ká pé eré la fi ṣe, ká mọ̀ fi ṣeré mọ́, ìlú wa yóò lè da. An average American wakes up every morning and says, "God bless America." Èèyàn mélòó ti ṣàdúrà fún Nàìjíríà ní wa láàárọ̀? Ẹja bira wa àkíkọ̀tà ni. Mẹ́rin mi bá jíra bá ti ọkọ̀ gbọ́ rédíò tán báyìí, ah, ìlú yóò lè da, ẹ̀ kò lè da náà ni, kò sí problem, àjọmọ̀ wà ń bẹ̀ lọ́nu. Bó ti sọ́hun tèmi náà sọ, tí wọ́n náà sọ, tẹ́lẹ̀ kálukú sọ, Ọlọ́run tí ń bá wa fòǹtẹ̀lù. Ìwọ ló mẹ́yà sìkárù tó ṣe láàárọ̀, ìwọ ló mẹ́yà kùránì tó ké láàárọ̀, ẹlòmí tí ó ṣe náà fílà tó tàbí gbogbo ẹ̀, ó wá gbọ́ ní wa ní Nàìjíríà yóò lè da. Ah, ẹ jẹ́ ká máa ṣàdúrà fún wa, ká sì máa ṣàdúrà fún àwọn olórí wa.